Ẹ káàbọ̀ sórí ètò GCK ojoojúmọ́ tòní. Lónìí, ayé wa yóò di ọ̀tun.
Àmín. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n kí a tó di pé a tẹ̀síwájú, ẹ jẹ́ ká fi nǹkan kan hàn yín. Mo lérò wípé ẹ ti rí bí ọkọ̀ yìí ṣe mú ìjákulẹ̀ bá ẹni tó ní, torí pé bátìrì rẹ̀ ti kú. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni ìgbé ayé tí kò ní Kristi rí. Òde ọkọ̀ náà lè rẹwà lójú, kò dára, ṣùgbọ́n kò ní ohun tí ó lè mú rìn. Ọkàn tí kò ní Kristi kò ní ìyè nínú o. Ẹ jẹ́ ká tẹ́tí sí Olùṣọ́ Àgùntàn Kúmúyì báyìí, wọ́n ti ń wàásù.
Nínú Matthew orí 11, à ń wo ẹsẹ̀ 28, 28, ó wípé ẹ wá sọ́dọ̀ mi, gbogbo ẹ̀yin tí ń ṣiṣẹ́ tí a sì di ẹrù wúwo lé lórí, èmi yóò sì fi ìsinmi fún yín. Ó wá sọ fún wa ní ẹsẹ̀ 29, ó ní ní ẹsẹ̀ 29, ó ní ẹ gba àjàgà mi sí ọrùn yín kí ẹ sì máa kọ́ ẹ̀kọ́ lọ́dọ̀ mi, nítorí onínú tútù àti onírẹ̀lẹ̀ ọkàn ni èmi, ẹ̀yin yóò sì rí ìsinmi fún ọkàn yín. Lálẹ́ lónìí yìí, wàá rí ìsinmi lónìí, ìsinmi fún ọkàn rẹ lónìí, ìsinmi fún ẹ̀mí rẹ lónìí, ìsinmi fún ẹbí rẹ, ìsinmi fún ayé rẹ ní orúkọ Jésù. Ẹ̀yin ó sì rí ìsinmi fún ọkàn yín. Ní ẹsẹ̀ 30, ó wá sọ wípé nítorí àjàgà mi rọrùn, ẹrù mi sì fúyẹ́. Ǹjẹ́ o ti gbọ́ nígbà tó sọ pé wá sọ́dọ̀ mi, gbogbo ẹ̀yin tí adìẹ wọlé lórí, ó wá ní ẹ ó rí ìsinmi fún ọkàn yín. Ẹ wo eléyìí lẹ́ẹ̀kan sí i, ó wí pé ẹ wá sọ́dọ̀ mi, gbogbo ẹ̀yin tó ń ṣiṣẹ́ tí a sì dẹ́rù wọlé lórí. Ó pe gbogbo ènìyàn, ẹni tó kéré, ẹni tó ga, ẹlẹ́ṣẹ̀, aláìsàn, ẹni tí ó wà lábẹ́ ìdálóró tó ń jìyà nínú ayé, wá sí ọ̀dọ̀ mi. Ó wá wí pé gbogbo wa la lè wá lónìí yìí, ìwọ yóò wá. Bó ṣe ń wá lónìí, ìsinmi yóò wà fún ọkàn rẹ. Nítorí sọ pé ó sọ pé èmi yóò fún ọ ní ìsinmi. Ẹni tí kò parọ́ rí, ó wí pé èmi yóò fún ọ ní ìsinmi. Ẹni tó ní gbogbo agbára láti mú gbogbo ìlérí tó bá ṣe ṣẹ, ó wí pé èmi yóò fún ọ ní ìsinmi. Ẹni náà tó ti fi ìsinmi fún àwọn mìíràn, ìmúpadàbọ̀sípò fún àwọn mìíràn, ìsọdọ̀tun fún àwọn ẹlòmíràn, ẹni tó ti fi ìgbé ayé tuntun fún àwọn ẹlòmíràn ní ọ̀pọ̀lọpọ̀ ìran látẹ̀yìnwá, ó wí pé èmi yóò fi ìsinmi fún yín. Ọ̀rọ̀ ìsinmi yìí kí ló túmọ̀ sí? Ó ní ìtúsílẹ̀ kúrò nínú ìsìnrú, ìtúsílẹ̀ kúrò nínú ìsìnrú. Ó ti ń ṣe làálàá, ó ti ń jìyà lábẹ́ ìsìnrú. Ó wá sọ pé wá, èmi yóò fún ọ ní ìsinmi lálẹ́ lónìí yìí o, ìsinmi kúrò lọ́wọ́ ìsìnrú nínú ayé rẹ lórúkọ Jésù. Èkejì, ọ̀rọ̀ tá a pè ní ìsinmi yìí, ó túmọ̀ sí pé ìmúláradá kúrò nínú àìsàn. Nígbà tí o bá ṣàìsàn tó ń lọ káàkiri, tó ń wá ọ̀nà àbáyọ bó o ṣe lè ní ìtura, Kristi wípé èmi olùwòsàn, Kristi olùwòsàn ńlá yóò fún ọ ní ìsinmi, yóò fún ọ ní ìmúláradá kúrò nínú àìsàn. Kí ni ìtumọ̀ ìsinmi yìí? Ìsinmi ó túmọ̀ sí ìmúpadàbọ̀ ọkàn rẹ̀. Olúwa ni olùṣọ́ àgùntàn mi, èmi kì yóò ṣe aláìní. Ó tù mí lára, ó ní ìtura yìí. Nígbà tí ọkàn rẹ tó bá ti wà nínú wàhálà ìdààmú, ó wá tọ̀ Olúwa wá, ẹni tí ó lè sọ fún ìjì yẹn nínú ayé rẹ pé kí ó dákẹ́ jẹ́. Lónìí yìí àlàáfíà wà fún ẹ. Lónìí yìí ìdákẹ́jẹ́ nínú ayé rẹ lórúkọ Jésù, nítorí ó wí pé èmi yóò fún ọ ní ìsinmi. Eléyìí ni ìtura ti ẹ̀mí.
Kò sẹ́ni tó pé wá láti inú oyún o. Kò sẹ́ni tí kò dẹ́ṣẹ̀ rí. Tí ayé bá jẹ́ aláìlẹ́ṣẹ̀, Kí ni Kristi yóò wá ṣe láyé? Ó wá sáyé, ó kú fún wa, ó jíǹde, ó ní kí a tọ̀ òun wá pẹ̀lú gbogbo ẹ̀ṣẹ̀ wa fún ìgbàlà.
Bẹ́ẹ̀ ni, ó kúkú fẹ́ràn wa tinútinú. Ó fẹ́ sọ ẹni inú wa jí kó ní ìyè nínú, kí ó yí wa padà sí rere. Ẹ jẹ́ ká tẹ̀síwájú ní ìwàásù yìí.
Ìkẹrin báyìí, ó túmọ̀ sí ìtúsílẹ̀ kúrò nínú ìjìyà, ìtura kúrò nínú ìjìyà, ìtúsílẹ̀ kúrò nínú ìjìyà. Ìyẹn pé olè kì í wá, ó sọ pé olè kì í wá kí ó sí láti jalè àti láti pa àti láti parun. Ó ní ṣùgbọ́n èmi dé, èmi dé lónìí yìí. Ó ti wá o, ó ti wá sínú ẹbí rẹ lónìí, ó ti wá sínú ẹbí rẹ láti mú gbogbo ohun tó lòdì láyé rẹ kó sọ di rere lórúkọ Jésù. Ó wá láti wòsàn àti láti fún ọ ní ìtúsílẹ̀ kúrò nínú ìjìyà. Ohun mìíràn, ó ní ìtura ẹ̀mí rẹ. Nígbà tó bá dàbí ẹni pé ìka rẹ̀ wà, ó dàbí ẹni pé ó sú ẹ, ó dàbí ẹni pé ó rọ̀ ẹ́, ó dàbí ẹni pé ohun gbogbo ti dorí kodò nínú ayé. Kristi wá dé, ó ní wá sọ́dọ̀ mi, gbogbo ẹni tó ń ṣiṣẹ́ tá a di ẹrù wọlé lórí, èmi yóò sì fún ọ ní ìsinmi. Ó ń sọ nípa ìtura fún ẹ̀mí rẹ báyìí. Ìsinmi ó ní gbígbé ní abẹ́ òjìji rẹ̀. Ó ní ilé tí ibi kankan ò lè dé bẹ́ẹ̀. Ó ní ibùgbé tí ohun búburú kankan tó ń bọ̀ láti inú agbára òkùnkùn tí ò lè wọlé wá síbẹ̀. Ó wá ní ẹ wá sọ́dọ̀ mi, èmi yóò sì mú kó o máa gbé lábẹ́ òrùlé mi. Báyìí ó ní wá, ó ní láti wá, wá sọ́dọ̀ mi, ó ní láti wá sí ọ̀dọ̀ rẹ̀. Ó sọ wípé gbogbo ẹni tó ń ṣiṣẹ́ tí a sì di ẹrù wọlé lórí, ẹrù wo ti wà lórí ẹ̀ tó ní ọ̀mọ́lẹ̀ nínú ọkàn rẹ, ẹrù wúwo lẹ́yìn rẹ, ẹrù wúwo tó ń dẹ́ ọ̀mọ́lẹ̀, tó ń rí ẹ̀ mọ́lẹ̀, tó dàbẹ́ pé ó fẹ́ kó o rì sí ilẹ̀. Ó wá sọ báyìí wípé báyìí tó nílò ìyè látọ̀dọ̀ Ọlọ́run, ó ní lónìí yìí ìtùnmúdánilójú ìgbàlà lẹ́kùnrẹ́rẹ́ wà, yóò gbọ́ ọkàn rẹ là. Mo ní yóò gbọ́ ọkàn rẹ là. Ohun gbogbo tó ti pàdánù, tó ti lérò pé kò ṣeé ṣe nínú ayé, gbogbo rẹ̀ yóò wá di ohun tó ṣeé ṣe lónìí. Ó ṣeé ṣe lónìí. Mo ní ó ṣeé ṣe lónìí. Èrèdí nìyí, bó ṣe ń gbọ́ Olúwa Mẹ̀sáyà náà, bó ṣe ń gbọ́ ọ̀rọ̀ Olúwa, Olúwa àwọn olúwa, ọba àwọn ọba, báyìí tó ń gbọ́n tí olùgbàlà olùràpadà wa sọ wípé wá, ó yẹ kó wá lè sọ bí o bá ń fẹ́ kí òpin kó dé bá gbogbo ìṣòro ayé rẹ, ìṣòro ti ìsìnrú, ìṣòro ti àìsàn, ìṣòro ti ìkáàárẹ̀ àti gbígbẹ, ìṣòro ti ìjìyà, ìṣòro ti àìsí ibùgbé, ìṣòro ti àìsí ààbò ohun ìpamọ́. Báyìí ó ti gbọ́ Jésù wípé wá, èmi yóò sì mú gbogbo àwọn ìṣòro yẹn kúrò lónìí. Yìí ní ọjọ́ náà láti wá. Òní yìí ní ọjọ́ rẹ, àkókò yìí gan ni wá pẹ̀lú ìgbàgbọ́ tí kì í, nítorí pé òun wá, òun bọ̀ wá sí ọ̀dọ̀ alágbára.
Lónìí, Jésù yóò fún ọ ní òmìnira.
Àmín.
Ó fẹ́ fún ọ ní ìṣẹ́gun lórí ẹ̀ṣẹ̀. O gbọ́dọ̀ gba ìnáwọ́sí rẹ̀ láti fún ọ ní ayé ọ̀tun nípasẹ̀ Kristi.
Ǹjẹ́ o ṣetán báyìí láti gba Jésù? Darapọ̀ mọ́ Olùṣọ́-àgùntàn Kúmúyì báyìí nínú àdúrà fún ìgbàlà.
Mo gbàdúrà fún ọ báyìí. Bàbá, ní orúkọ ńlá ti Jésù, bàbá onífẹ̀ẹ́, bàbá aláàánú, ẹ sọ wípé ó fi àánú hàn fún olúkúlùkù ẹnikẹ́ni tó bá sì tọ̀ yín wá, ẹlẹ́ẹ̀kò ní ìtànù, ẹ kò ní kọ̀ sílẹ̀. Torí náà Olúwa, gbogbo àwọn tó ti wá, ẹnìkọ̀ọ̀kan wọn láì yọ ẹnikẹ́ni sílẹ̀, ẹ dáríjì ẹnìkọ̀ọ̀kan lórúkọ Jésù. Ẹ pa ìrántí àwọn ẹ̀ṣẹ̀ wọn rẹ́. Olúwa, mo gbàdúrà wípé kí ẹ fún wọn ní òmìnira, pé wọn ò ní padà lọ sínú àwọn ẹ̀ṣẹ̀ yẹn mọ́ ní orúkọ Jésù. Ẹ jẹ́ kí oore ọ̀fẹ́ yín kó sàn wá sí inú ọkàn wọn, àti pé ojúlówó ìgbàlà tòótọ́ látọ̀dọ̀ yín wá kó sàn wá sínú ayé wọn. Ẹ fún wọn ní àlàáfíà àti ayọ̀ Tó ń tẹ̀lé ìgbàlà lẹ́yìn. Ẹ fi ìdí rẹ̀ múlẹ̀, Olúwa, nínú ọkàn kọ̀ọ̀kan, nínú ayé ẹnì kọ̀ọ̀kan báyìí. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Ẹ ké hallelujah. Olúwa ti ṣe. Àti dárí àwọn ẹ̀ṣẹ̀ rẹ jì ọ́. Sọ pé àti dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Sọ pé mo ti ní ìgbàlà. Sọ bẹ́ẹ̀. Ọ̀run ti fi ìdí ẹ̀ múlẹ̀ lórúkọ Jésù. Ẹ ké hallelujah. Olúwa wípé yóò sì ṣe báyìí, ó sì wá sí ìṣe. Ìwòsàn yóò sì wá sí ìṣe. Àwọn iṣẹ́ ìyanu yóò sì wá sí ìṣe. Ìdáǹdè yóò sì wá sí ìṣe. Nígbà tó bá sì gbọ́ àmì tó kányìn, ó ti wá sí ìṣe o. Ojú tó fọ́ yóò là, yóò sì ríran. Etí tó di yóò gbọ́ràn. Bí o bá wà lórí kẹ̀kẹ́ ìyarọ lẹ́yìn àdúrà yìí, ju kẹ̀kẹ́ yẹn sílẹ̀, ju ọ̀pá yẹn sílẹ̀, kó dìde, wàá rìn lórúkọ Olúwa. Bó o bá ní àwọn irin tá a ti dè mọ́ lẹ́sẹ̀ tàbó ní bàtà tó ga, nítorí pé ẹsẹ̀ rẹ kan kúrú sí ìkejì, lẹ́yìn àdúrà yìí, bọ́ bàtà yẹn kúrò lẹ́sẹ̀ rẹ, gbogbo rẹ̀ yóò bára dọ́gba. Kánsà yóò pòórá. Ọlọ́kan òjọ̀kan àrùn òun àìsàn yóò kúrò nínú ayé rẹ lórúkọ Jésù. Yóò sì ṣe. Níbo ló wà? Yóò sì ṣe. Wàá na ọwọ́ kan sókè, wàá gbé ọwọ́ kejì lé ara rẹ. Bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín torí pé bàbá onífẹ̀ẹ́, Ọlọ́run alágbára tí kò lè kùnà ní yín, Jésù Kristi. Ẹ jẹ́ olùgbàlà, ẹ jẹ́ olùwòsàn, ẹ jẹ́ olùràpadà, ẹ jẹ́ olùdáǹdè. Olúwa, mo gbàdúrà, ẹnìkọ̀ọ̀kan báyìí yóò gba àwọn ìmúláradá wọn lórúkọ Jésù. Gba ìdáǹdè rẹ ní orúkọ Jésù. Gba iṣẹ́ ìyanu rẹ báyìí ní orúkọ Jésù. Iṣẹ́ ìtúsílẹ̀ òmìnira àtòkè wá fún ẹnìkọ̀ọ̀kan lórúkọ Jésù. Ojú tó fọ́ là, kó sì ríran kedere. Arọ dìde, bẹ̀rẹ̀ sí rìn báyìí. Àwọn tí wọ́n ní irin tá a dè mọ́ wọn lẹ́sẹ̀ tàbí àlébùkálébù, ọwọ́ Ọlọ́run kàn nísinsìnyí. Rìn dáradára, dìde dúró ní orúkọ Jésù. Adití àti odi, gba iṣẹ́ ìyanu gbígbọ́ràn àti sísọ̀rọ̀. Olúwa, iṣẹ́ ìyanu kíṣẹ́ ìyanu tí àwọn èèyàn yín bá nílò, ẹ fìdí rẹ̀ múlẹ̀ nínú ayé wọn. Ẹ fi ìdí rẹ̀ múlẹ̀ báyìí. Ẹ jẹ́ kí iṣẹ́ ìyanu ìtúsílẹ̀ kó wà níbi gbogbo níbí yìí, ní gbogbo orílẹ̀-èdè, ní gbogbo ilẹ̀ adúláwọ̀, lóde adúláwọ̀, ní orúkọ Jésù. Ó ti di ṣíṣe. Ó ti di ṣíṣe. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Ó sì ṣe. Ó ti kọ́, ó ti wá sí ìṣe. Ó ní ẹnikẹ́ni tó fọ́jú níbẹ̀ yẹn, yẹ̀ wò, wá rí kó lè ríran. Adití odi, yẹ̀ wọ́n wò báyìí, wọ́n lè gbọ́ràn báyìí, wọ́n lè sọ̀rọ̀ báyìí. Tí o bá wà ní orí kẹ̀kẹ́ ìyarọ, dìde, bẹ̀rẹ̀ sí rìn. Tó o bá ní àwọn irin tá a dì mọ́ lẹ́sẹ̀, tó àwọn irin yẹn kúrò lẹ́sẹ̀ rẹ, dìde kó bẹ̀rẹ̀ sí rìn. Iṣẹ́ ìyanu ti ṣẹlẹ̀, kánsà ti kúrò, gbogbo ìṣòro yẹn ti kúrò, bẹ̀rẹ̀ sí yọ̀ nínú iṣẹ́ ìyanu rẹ.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó fún yín ní àǹfààní bí ó ti fún àwa náà lónìí láti jẹ́ olùkópa nínú GCK ojoojúmọ́ tòní. Inú wa dùn wípé ẹ ti rí ìbùkún kan tàbí òmíì gbà nínú rẹ̀. A fẹ́ mọ bí èyí ti ní ipa lórí ayé yín tó nípa fífi ẹ̀rí yín ṣọwọ́ sí wa lórí ẹ̀rọ ayélujára wa www.dclm.org/connect. Inú wa máa dùn láti gbọ́ láti ọ̀dọ̀ yín. Bákan náà, a fẹ́ rọ̀ yín, ká gbà yín níyànjú wípé ẹ ó lè dàgbàsókè sí i nígbà tí ẹ bá faramọ́ ìjọ tó gba Bíbélì gbọ́, tí ẹ sì ní èròǹgbà àti àkọlé kan wípé ẹ fẹ́ dí ọ̀run nígbò ṣe. A tún fẹ́ fi èyí tó yín létí wípé ìsọjí kárí ayé pẹ̀lú Olùṣọ́ Àgùntàn Kúmúyì ó ń tẹ̀síwájú gẹ́gẹ́ bí ó ti máa ń wá látìgbàdégbà. Èyí tó ń bọ̀ lọ́nà yìí, ẹ jọ̀ọ́ ẹ rí pé ẹ jẹ́ olùkópa.
Ẹ pe ará àti ọ̀rẹ́ àti àwọn ojúlùmọ̀ yín kí àwọn pẹ̀lú lè darapọ̀ láti rí ìbùkún gbà. Ó dá mi lójú wípé ẹ ò ní rí bákan náà mọ́. Ẹ ṣeun púpọ̀.